Èèyí, ẹ tún wá gbọ́ ohun tó mú ẹ̀mí arákùnrin kan tí í ṣe ọmọ 50 ọdún tó lọ sí East láti lọ sin bàbá rẹ̀, tó jẹ́ wípé òkú tiẹ̀ náà ló tún sin nígbà tó lọ. Ẹ tún gbàgà. Arákùnrin kan ó lọ sí ìlú láti lọ sin bàbá rẹ̀ nígbà tí wọ́n pè ìlú Èkó ni òun ń gbé, wọ́n sì pè pé bàbá rẹ̀ jáde láyé. Nígbà tí àti ṣètò òkú dé, ó gbẹ́rù, ó kọrí lé abúlé wọn nílùú Ìgbò. Ńgbò sì dọ́hùn-ún, wọ́n sin bàbá wọn ṣe. Ó wá wò pé kóun tiẹ̀ fara yí wọn ní bí ọjọ́ 3 sọ́jọ́ 4 kóun tó máa padà sílùú Èkó gẹ́gẹ́ bí ọmọ ilé àbàjá lọ́rùn. Láàárín àsìkò tó fi dúró tó wà nílùú, ó jáde ní ọjọ́ kan. Ó wá ya ibì kan tí wọ́n ti ń ta pork meat, ìyẹn ẹran ẹlẹ́dẹ̀. Àwọn ibi tó jẹ́ pé ṣẹ mọ̀ nílùú, wọ́n á máa jẹran ẹlẹ́dẹ̀, wọ́n á mu pamí sí i. Ó ya bẹ̀, wọ́n ló jẹran ẹlẹ́dẹ̀ tán, ló padà sílé, ló bẹ̀rẹ̀ sí ní pariwo inú, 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 inú. Kí wọ́n tó ní wọ́n dùn, wọ́n gbé lọ ilé ìwòsàn gbám. Arákùnrin yìí ti kú o, ẹni tó lọ sin bàbá rẹ̀. Wọ́n ní bí àwọn èèyàn àtàwọn ọ̀dọ́ tí wọ́n ń bẹ ládùúgbò ṣe ṣí lọ sí ibi tí wọ́n ti ń ta ẹran ẹlẹ́dẹ̀ yìí rèé o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fọ́nrán tó ń jù sórí ayélujára pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà nílùú ọba, ṣé ti rí báyìí, ẹ bá dé sí ìlú, ẹ má jẹran ẹlẹ́dẹ̀ ńbí o, wọ́n ń pààyàn ńbí o, àwọn ti pa nìkan, wọ́n ti pa ẹbí wa kan.
Lẹ́yìn ìwọ́de ìfi ẹ̀dùnnú hàn yìí ni ẹnìkan wá jáde sí orí ayélujára tó ṣe àwọn àlàyé tó ṣẹlẹ̀ gangan wípé arákùnrin tó kú yìí, ẹbí òun ni, ẹni tó níbi tó ti ń tẹran ẹlẹ́dẹ̀ yìí náà, ẹbí òun ni, kódà iwájú ilé àwọn, family house àwọn ló wà. Wọ́n lóhun tó ṣẹlẹ̀ ni wípé arákùnrin kan wà tó ti ń bá chairman kan du ọ̀rọ̀ ilẹ̀ pẹ̀lú àwọn kan nílùú yẹn, tó jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ti wà ní kóòtù. Ọjọ́ kejì, ọjọ́ tí ọ̀rọ̀ wọn jẹran ẹlẹ́dẹ̀, wọn jẹran ẹlẹ́dẹ̀, wọn kú, wọn kú, ìṣẹ̀lẹ̀ ló yẹ kí ọ̀rọ̀ ẹjọ́ tí wọ́n fẹ́ dá ní kóòtù ó wáyé. Wọ́n sì ní awuyewuye kan ti jáde wípé ó ṣeé ṣe kí ẹjọ́ tí wọ́n fẹ́ dá ní kóòtù yìí ń kọ́ kó favour arákùnrin tí wọ́n target tí wọ́n fẹ́ pa yìí. Ìdí nìyẹn tí wọ́n fi lọ bá ẹni tí ń ta ẹran ẹlẹ́dẹ̀ pàdé àmọ̀pọ̀ ẹnìkan tí ń ṣiṣẹ́ ń bẹ̀ pé kó fi májèlé sínú pork, ìyẹn ẹran ẹlẹ́dẹ̀ tí arákùnrin yẹn wá rà ní ọjọ́ yẹn tó ń jẹ ń bẹ̀, tó ló máa ń sábà wá bẹ̀. Báwo ló ṣe wá kan ọmọ olóòkú tí ń ṣe ọmọ 50 ọdún tó jáde láyé? Wọ́n ní bí ó ṣe ń jáde, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú wípé arákùnrin yìí jáde ní ọjọ́ kan lẹ́nu ọjọ́ 4 tó dúró sílùú pé kóun fara yí wọn. Ó ń jáde lọ, ó wá kọjá níbi tòsí ibì kan tí wọ́n ti ń tẹran ẹlẹ́dẹ̀, ibi tí gbogbo wọn náà ti ṣe ewé, tó ti ṣe ewé ni. Ó wá rí ìkan lára àwọn ọ̀rẹ́ àtijọ́ rẹ̀, ìyún nǹkan ló kọ́kọ́ porúkọ rẹ̀ lọ́ọ̀kan, wọ́n kíra wọn, "Ẹ kújọ́ mẹ́ta, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ bàbá, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi." Ṣé mọ̀ nìyẹn bá súnmọ́, ta lẹni tó súnmọ́ yẹn? Ọmọ olóòkú tí ń ṣọmọ 50 ọdún. Bó ṣe wá súnmọ́ tó jókòó, lọ bẹ̀rẹ̀ sí ní jọ jíròrò, ló bá ní, "Ah, ó yá, mu pamí jẹran." Ẹ ṣáà mọ̀ bó ṣe máa ń ṣe lábúlé tó jẹ́ pé tó bá jẹ́ lọ́rọ̀ mi tí inú wa da síra, àà, kí ló ṣe wá tá àjọ jẹun? Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Bóun náà ṣe jókòó nìyẹn, ló bá mu pamí, ló bá mú ẹran ẹlẹ́dẹ̀ ní jẹ, láì mọ̀ wípé ẹran ẹlẹ́dẹ̀ tí wọ́n poison fún ẹni tí wọ́n fẹ́ pa rèé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọjọ́ yẹn náà ni òun àti ẹni yẹn kú? Ẹni tí wọ́n fẹ́ poison kú lọ́jọ́ yẹn náà, òun tó wá bá jẹ́ inú ẹran náà kú ní ọjọ́ yẹn náà. Ìyàlẹ́nu ńlá ni eléyìí jẹ́ fún gbogbo àwọn aráàlú àti àwọn ẹbí pé àbà àwọn ẹbí arákùnrin 50 ọdún yìí, ó dàbí pé wọ́n ń lálàá ni pé bàbá àwọn tó gbéra wípé òun lọ sin bàbá àwọn lábúlé, ó wá di ohun tó wá pa àwọn pé káwọn máa bọ̀ ní East báyìí, wọ́n fẹ́ sin bàbá ọkọ wọn àti bàbá àwọn ọmọ òun o. Àà, ẹ dákun, ẹ jẹ́ ká fèyí ṣẹ̀kọ́ o. Ọ̀rọ̀ náà sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣe mọ̀ wípé àwọn ọlọ́pàá máa ṣe investigation lọ́tùn lósì àhẹ́. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká dìmú bẹ́ẹ̀ ni wípé ẹ dákun, bẹ́ẹ̀ bá ń lọ ibì kan àbí ẹ̀rọ rẹ̀ yín àtijọ́ kan, kódà kójọ́ rẹ̀ yín tẹ́jọ́ wà níbi iṣẹ́ pàápàá, torí eléyìí máa ń sábà wọ́pọ̀ láàárín àwọn èèyàn níbi iṣẹ́. Ó dé canteen, ó rẹ́nìkan tí ń jẹun, ó náà ní àpàdé ìjókòó jájọ jẹ́, o mọ ohun tó ti ṣe sínú abọ́ òun, wọn gbà kó ní kúkú o. Eléyìí lágbára o. Bẹ́ẹ̀ nìkan bá ní ẹ wá jẹ ṣáà ní àmúyànda, kódà kí máa pa yín, ẹ̀fẹ̀ lè iṣẹ́ kọ́ ọ́, torí arákùnrin yóò kúkú mọ̀, ó jókòó ní tiẹ̀, ló mẹ́ran ẹlẹ́dẹ̀ ló ń jẹ́, láì mọ̀ pé poison ti wà nínú rẹ̀. Eléyìí lágbára, ẹjẹ́ àfẹ́ lè iṣẹ́ kọ́ o, àní kúkú òjijì. Ah, kí lẹ̀yin náà rí sí tàn yìí o? Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ ń bẹ̀? Àkókò ní dààmú tí ohun tá à ń ṣe lábala yìí tó bá mú ẹ̀kọ́ kan wá fún yín tàbí míì, ẹ bá wa subscribe, kẹ́ fi tì wá lẹ́yìn, kẹ́ sì share, kẹ́ máa love, kẹ́ máa like. Ọ̀rọ̀ yóò ní dojúrò, ẹ̀ ní kúkú òjijì, tọmọtọmọ, tẹbítẹbí, taratara, àtẹ̀mí náà.